Anybody that is watching me, ẹ bá mi pé Prime Boy kó wá sórí fídíò yìí. I'm not bringing him up. I want him to listen to something. Nǹkan kan ń ṣẹlẹ̀, mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo yín gbọ́. Ṣé ń gbọ́ mi? Mo yìí máa débẹ̀. At the court today, if you all can remember yesterday, before I finished my chat, I said something. Ṣé rántí? Mo ní ìyá Mohbad. Mo ní ìyá Mohbad. Mo ní tí tẹ bá débẹ̀ lénìí. Ṣé ń gbọ́? Mo ní tẹ bá débẹ̀ lénìí. Mo ní ẹ fún bàbá ní support tó fẹ́. Mo ní ẹ kúnlẹ̀ kẹ́kí wọn. Ẹ fún wọn ní support tó fẹ́. Maybe she watched me, I don't know. Maybe somebody told her what I said, I don't know. But mo dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run gbà fún mi. Ṣé ń gbọ́ mi? She got there. Sister Yemi, God bless you. I was not even watching. I was told she got there. Somebody took her there. And everything worked out together. Now, ẹni tó bá ń wò mí, òkè ó dàbó wà lórí ń bọ̀. Mo fẹ́ jẹ́ ká kíyèsí nǹkan kan. Please, I want to beg you all. Ṣé rí, mo máa ń lọ́ra gan. Tí n bá ní kí n máa follow nǹkan táwọn èèyàn sọ ni. Ọlọ́run má jẹ́ ká fọwọ́ ara wa ká fi mess up justice tàwa. Ṣé ń gbọ́ mi? Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa ká fi destroy justice. Iṣẹ́ tí àwọn kan ń ṣe lẹ́yìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ má fi sentiment, ẹ má fi emotions, ẹ má fi bàjẹ́. Mo sọ pé mo ò ní sọ̀rọ̀, and I'm not still gonna talk until tá bá gba justice àbí tá bá ti débi justice. If you don't understand it, my Yoruba language, can you press translator, please? Ṣé ń gbọ́ mi? Wọ́n ní pápá ò fura, pápá jóná. Ṣé ń gbọ́? Kíní kò fura, àjà jìn sí kòtò. Ṣé ń gbọ́ mi? Mo ní tí n bá fi ẹnu mi, tí n bá fi gé ẹran fún yín, eléyìí ò ṣe pé I'm not in competition with anybody and I won't force anybody to watch me, but anything I say, ẹ mú sí ọwọ́ òsì yín, ẹ má fi jẹun, because màá yìí gbé ọ̀rọ̀ débẹ̀ fún yín. A lot of things happen behind the scene which I don't come out to tell you a lot. I don't work with anybody. I do my findings. I do everything alone. So tẹ́ bá wò wípé bí Bukky ń bá bọ̀dá ayọ̀ kan sọ̀rọ̀ àbó ń bá bàbá sọ̀rọ̀, forget it. I don't need to talk to them. Now, mo fẹ́ sọ nǹkan kan fún gbogbo yín. Ìyá Mohbad débi tó lọ yẹn lénìí. Ó kí bàbá. Bàbá gbójú sókè. Bàbá ní right láti ṣe nǹkan tán ṣe yẹn. Ṣé ń gbọ́? Bàbá ní right láti ṣe nǹkan tán ṣe because ìyá Mohbad ló gbé wa débi ta délé ni. Tó bá ti jẹ́ pé wọ́n ti ṣe kinní yìí, I don't want people to be saying Ìyá Mohbad went there because of Darosha.
I have my reason for saying this. I am not gonna say anything. Please, tí bá sọ nǹkan fún yẹn, gbà bí ṣe sọ. Ìyá Mohbad did not go there because of Darosha. I am telling you from the point of truth. Tá bá débẹ̀, máa já yín sí tán. Ṣé ń gbọ́ mi ṣá? Ìyá Mohbad did not go there because of Darosha. Bọ́mi ní sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Anything Ìyá Mohbad is displaying there today, I'm telling you, it is genuine. It is genuine. Mo ò ní sọ̀rọ̀ tán sẹ́, ẹ fi mí lẹ̀ báyìí. Tá a bá débi ọ̀rọ̀, máa sọ́tọ̀. But anything tó bá ṣẹlẹ̀ ń bẹ̀yẹ lẹ́nìí, because mo ráwọn èèyàn tó ń sọ pé kí bàbá má súnmọ́, kí bàbá má wojú ẹ̀, ó wá fojú ṣèkà ni. À ń wá justice lóòótọ́, ẹ má jẹ́ ká fọwọ́ wa lé justice lọ. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́. Tó bá fún di gbogbo wọn, wọ́n fún wa justice. Bọ̀ṣẹ́ máa pọ́ sọ pé tibitire la dálé ayé, à ń gbàdúrà kí gbogbo eré ibẹ̀ kó jẹ́ tiwa ni. Ṣùgbọ́n let's be real, gbogbo àwọn ta need nínú justice ni, I need lawyer, I need àdúrà, lawyer, àdúrà àti Ọlọ́run. Ṣé ń gbọ́ mi ṣá? Ṣe ti understand àwọn tí mo náà nídìí yẹn? Lawyer, àdúrà àti Ọlọ́run ọba Elédùmarè. Ẹ má gbàgbé pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ràn yàn lọ́wọ́, èèyàn ló máa rán síyàn. Ṣé kí n ṣọ́ọ̀kì yín lẹ́yìn? Ìjọ tí ìyá Mohbad bọ́ta tó wá sọ̀rọ̀, tó wá gbé Wùnmí ṣépè níwájú Ọlọ́run àti ènìyàn, òótọ́ ni King White sọ, kò kí ń ṣe nǹkan tó pè ìyá Mohbad kó wá sọ nìyẹn. Ìyá Mohbad gba fóònù tó ó ṣèǹjẹ ẹ̀ mọ́ lọ́wọ́. Ṣé mímọ̀ ṣe ìyá Mohbad ni? Ọlọ́run ló sọ pé kó rí bẹ́ẹ̀, Ọlọ́run ló kó sí nínú tó fi ṣì sọ. Ẹ calm down o, a máa analyse dáadáa lẹ́yìn. Ẹ rò bá ríwo wa nìkan ni, Ọlọ́run gbà fún wa ni. Ẹ má wàá jẹ́ ká fọwọ́ ara wa ṣe ra wa. Ṣé gbọ́ mi ṣá? Èmi sọ fún yín lẹ́yìn from investigation tí mo ṣe, King White ò parọ́ lóòótọ́. Ọ̀tọ̀ ní nǹkan tó ní kí ìyá Mohbad wá sọ. Ìyá Mohbad gba fóònù tán, ó turn around fún gbogbo wọn, ó change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Obìnrin yẹn wá change ẹ̀ tán. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ dúró lórí pẹ́sẹ̀ mi ní bá àṣànà sọ̀rọ̀ mọ́sẹ̀. Ta ni àbúrò ìyá Mohbad support tẹ́lẹ̀? She doesn't come out to talk, but ó bọ́ta tán. Fọláṣadé bọ́ta tán, ó support ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀jẹ̀ tí yìí sọ pé wọ́n ń fèkẹ́. Ẹ má fọwọ́ ara yín ṣe ra yín. Abẹ́gbọ̀n mi, ọwọ́ àtúnṣe yẹn tán. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, bọ́n mo kọ̀ bẹ̀yìn ni. Ìyá Mohbad is not faking it. Ìyá Mohbad ò lo nǹkan kan wá bá bàbá Mohbad. Tó bá dìgbà tí máa sọ reason fún yín, máa sọ. But ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? She was not there because of Darosha. Ṣé ti ọdún tí Darosha àti Mohbad ti wà, ṣé ìyá Mohbad ń wà láàrin wọn ni? Àbígbà tí Àṣànà ń fìyà jẹ ìyá Mohbad, ṣé Darosha ló wà ń bẹ̀ ni?
Ìyá Mohbad displayed there. Ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí. Woman yẹn tún bọ́ta, ó ṣe fídíò, gbogbo ẹ̀ la máa play bí báyìí. Ṣé ń gbọ́ mi? Ẹ tún sọ pé ó ń fake ẹ. Ẹ fi wọ́n sílẹ̀, either fake or not fake, ẹ fi wọ́n sílẹ̀. Ṣe fẹ́ gbọ́? Ìdùnnú àti ayọ̀ Mohbad ni pé kí bàbá òun àti ìyá òun padà, kò ní kó máa dóra wọn, kó padà ìtorí tòun. Tó bá wá jẹ́ ọkàn yẹn ló ṣẹlẹ̀ lẹ́ni lásán, tí nǹkan kò tẹ̀ ṣẹlẹ̀ ń kòrónà, alihamdulilayi, Ọlọ́run gbọ́ àdúrà, Ọlọ́run dẹ̀ rínú. Gbogbo ìjà tí mò ń jà pé ẹ ṣaṣangele justice of Mohbad, ṣé ń gbọ́ mi? Tá a bá gba justice tán, ìdùnnú mi ni pé kí gbogbo ẹbí yẹn, mo sọ pé lórí burúkú àṣànà àṣànà ti lọ létà rárá ń gbà yẹn. Ṣé ń gbọ́ mi? Ìdùnnú àtayọ̀ mi ni pé lẹ́yìn justice, kí gbogbo ẹbí wọn padà. Ṣé mo fẹ́ ṣọmọ fún wọn ni? Ìfẹ́ ta ní sí wọn náà láti ń display yìí. Mi ní kó padà fẹ́ra, ṣùgbọ́n kó padà their family. Mi ì lè ṣe ẹ̀gbọ́n fún àdúrà, mi ì lè ṣe ẹ̀gbọ́n fún Blessing. Ṣé ń gbọ́ mi ṣá? Ah. It's so unfortunate I cannot talk. I cannot say much regarding that. But tẹ́ bá dẹjú, ẹ rí mú. Now, mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Mo ní I need justice. Ṣé ń gbọ́ mi? Àdúrà wà ń bẹ̀. Àdúrà rí nǹkan tó ṣẹlẹ̀. I need Ọlọ́run, lọ́yà àti àdúrà la fi lè establish nǹkan tó ń ṣẹlẹ̀. Now, kí la fi nídìí ìyá Mohbad tí mo lè fi ní kí gbogbo yín kẹ́ jẹ́ ká kún fún àdúrà? Kí la fi nídìí ìyá Mohbad? Ìyá Mohbad, àdúrà listen to his mother. Ṣé ń gbọ́ mi ṣá? Àdúrà ń gbọ́rọ̀ sí ìyá ẹ̀ lẹ́nu. Àbí kò ń yé yín? Now, ẹ má gbàgbé pé ìyá Mohbad ò sí ń bẹ̀. Ṣé rí anybody tí ò bá ti sí ń bẹ̀, they are not gonna use them in the court of law. Wọ́n sọ fún mi pé wọ́n ní pé wọ́n sọ pé náà wọ́n wá sọ fún mi, we are going to establish a lot lóòótọ́, we are going to fight it in the court of law, but ẹ má gbàgbé pé if you are not getting any witness, ibi tẹ́mi dúró dé sí ni coroner inquest, sorry, autopsy, àbí kò yín? Autopsy àti I am not, can you calm down for me? I am not talking about Darosha now. Listen good, please. Nǹkan tí mò ń dúró dè ni pé autopsy, toxicology àti DNA kó confirm gbogbo nǹkan tèmi sọ. Toxicology, God bless you. Ṣé kí n shock yín lẹ́ni? Ṣé ń gbọ́? Mo ń sọ kíní kan fún yín sẹ́. Ṣé ń gbọ́? Gbogbo pé àwọn ipe wọ́n ń pèèyàn ẹ, Mohbad sọ pé, Darosha sọ pé, Spending sọ pé, Prime Boy sọ pé, ẹ lọ bí anybody, if they are not, they did not see it. Mo sọ fún gbogbo yín pé àdúrà nìkan lórí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ń gbọ́? Àdúrà nìkan lórí nǹkan tó ṣẹlẹ̀. Yẹ́sẹ̀, wọ́n sọ pé wọ́n ní pé wọn ò kí ń lò ní court of law, No that and no peace. Ṣé ń gbọ́ mi? Now, mo fẹ́ establish pé nǹkan tá a ṣe máa gbàyà Mohbad nìyẹn. Mo sọ fún yín pé mi ti wà lórí street of social media tipẹ́tipẹ́ and I know how it works. But I am not going to talk too much. I am not going to argue with you. That's why you see me, I don't go on platforms. I don't like it because kò ń ṣe gbogbo wa la ní foresight. Ṣé ń gbọ́ mi? Nǹkan tí mo establish ń sìn ni pé reason tí ẹ fi ní sọ pé, yeah, èèyàn kan sọ pé, but Adura told his mom they will not call Iya Mohbad to come and give testimony, to come and give witness in court. You can go and ask any lawyer. They will not. They will not call Iya Mohbad. They will call Adura. Adura. Tí Ìyá Mohbad bá dẹ̀ dúró ní dúró pé Adura ò ní give testimony kankan, kò ní give ẹ̀. Ṣe rí ibi tá ti ní ìdíyà Mohbad? Bọ̀tẹ́ bá wá tún tá dànù ń sìn, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà. Báwo ni ò ṣe ní lọ bá wọn tó ń pè? Think, please. Ìjọ tí mo ti ń ṣe ṣó ni mo ti sọ fún yín pé ìyá Mohbad jẹ̀bi o, ṣùgbọ́n mi ò ní tánù. Èèyàn kan ní, but she followed Àdúrà. No, kò ní tẹ̀lé, ìtorí ẹbí ẹ̀kọ́, ìtorí Mohbad kú sí kí gbogbo family wọn dẹ̀ máa bára wọn jà, kò ní tẹ̀lé. Mi mọ̀ bí ìwòdì yín lẹ fi máa ń ronú ni. Don't ask me, please. I'm not ready to answer any question. Ẹ filẹ̀ bẹ́yẹn, ẹ filẹ̀ bẹ́yẹn. Tó bá ṣe lọ, máa jẹ́ kẹ́ máa gbọ́. Ṣé ń gbọ́? Máa jẹ́ kẹ́ máa gbọ́. I don't want to talk too much láti má jẹ́ kí àwọn other party kọ́ lọ readjust. Don't worry, ẹ má worry. Ṣé bí mo bọ́ta látàárọ̀, èmi ní kí ẹ má worry. Ṣé àwọn bí kakàn wá jókòó sórí internet ká máa rojọ́ ni? Mo máa sọ fún yín pé justice for Mohbad tèmi ó lọ fà ju gbogbo nǹkan tẹ́ wá ń ṣe lórí internet lọ. Ṣé ń gbọ́ mi? Ṣé nǹkan tí mo sọ yìí? Anything tí bá sọ fún yín, ẹ kàn bá mi dìímú sọ́wọ́ yín. Ẹ kàn wọ́n pé mélòó ni BJ ti sọ tó ti wá tàn wá? Mélòó ni BJ ti sọ tó ti wá parọ́ fún wa? Ẹ̀yin ẹ kàn dímú. Mo mọ̀ pé àwọn olórí burúkú olùlẹ̀ nation ọwọ́ à ń bí. When the time comes, ẹ̀yin kọ́ lè má sọ fún mi kí tó wá sọ fún yín. Ṣé gbogbo èyí tí mo wá sọ fún yín, ṣẹ́yìn lè wá sọ fún mi? But ẹ filẹ̀ báyìí. Tá a bá dé bí ẹ̀ ibi tá a fẹ́ dé, à á fò. Ìtọ́jú mo sọ pé ẹ fi ọ̀rọ̀ yìí ní ẹ fi sọ́wọ́ sí yín. Ọ̀rọ̀ yìí máa padà wá kàn án tí n bá tún padà wá sọ̀rọ̀ fún yín. Mo sọ pé ni o, ṣùgbọ́n màá wá rán yín létí pé ṣé rántí pé mo sọ báyìí? Ṣòye yín? Èmi ń sọ fún yín pé a máa rí justice yẹn. Ẹ jẹ́ kí anybody wọ́n pọ̀tà kó parọ́, ẹ má worry. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ má worry. So ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Now, mo gbọ́, ẹ má gbọ́ o, mi ìwọ, ṣé ń gbọ́ mi? But mo gbọ́ tó sọ pé, ẹ jẹ́ ká lọ gbọ́, ẹ má worry. Ta ló dá àwọn fídíò yẹn? Màá wá sọ reason. Mo bọ̀. Mo gbọ́ tó sọ pé àwọn èèyàn kan attack San Wahab. Another thing, ẹ má fọwọ́ ara yín ṣera yín. Is on Gossip Mill. God bless you. Ẹ jẹ́ kí n lọ wá. Mo ń bẹ̀ yín. Ṣé kí n sọ kíní kan fún yín? Ṣé kí n sọ kíní kan fún yín lẹ́ni? Iṣẹ́ Mohbad ká tó rí Wahab tarí yẹn láàrin èmi àti yín lẹ́ni. Ìgbà tí Wahab gba iṣẹ́ Mohbad gan, ìgbà tí Wahab gba iṣẹ́ Mohbad, níwájú Ọlọ́run àti ènìyàn, Fálànà pé ó ní kí ló tó fẹ́ gba iṣẹ́ Ẹni tó bú òun kò fẹ́ jẹ́ kó gbaṣẹ́ yẹn. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Àìmá ní intelligent wa, ẹ má jẹ́ ká fi dá nǹkan rú o. Ààrẹ tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wa, ààrẹ tó fẹ́ ṣe pé if not for this son, gbogbo àwọn tó ń gbé padà bọ́ èyí wọn mà ní gbé wọn wá. Mo ń bọ̀. Ṣé ń gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi? Wọ́n láwọn èèyàn ti ń bú sẹ́ẹ̀, àwọn èèyàn ti ń bú. Ṣé ń gbọ́ mi? You are quick to attack, please. Mo ní gbogbo nǹkan wọ́n múlẹ̀ fún bàbá yìí, wọ́n múlẹ̀ fún bàbá yìí. The only option ta nílà woman tó ń padà bọ̀ yìí tó bàbá wa bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, bí ó jẹ́ bá sọ̀rọ̀ náà, ẹ má worry, but don't attack her. Autopsy toxicology, mo sọ fún pé èèyàn mẹ́ta lọ́lọ́bá tọ́láwọn ò fẹ́ wàhálà ìjọba. Wọ́n náwọn ò fẹ́ wàhálà ìjọba. Ṣé wọ́n ti jẹ́ tí bàbá Mohbad bọ́ta tó wá bẹ̀bẹ̀ tó sọ pé òun ò bú Fálànà o, ẹ bá mi confirm. Ṣé rántí tó ní mo ò bú Fálànà o, mo ò bú bàbá Fálànà o, ẹ bá mi confirm? Ṣé rántí pé bàbá bọ́ta bíi 2 months ago, 3 months ago? Ṣé rántí? Ṣé gbogbo yín rántí tí bàbá ṣe show? Ṣé rántí tí bàbá ṣe show tó sọ pé mi ìbú Elégùṣì, mi ìbú bàbá Fálànà? Ṣé rántí tí gbogbo èèyàn pè lónírọ́? That was the reason for that show. Baba was advised. Baba ó advice bàbá ni kó lọ ṣe bẹ́ẹ̀ because wọ́n dúró lé Ṣítù lórí sẹ́ẹ̀, wọ́n dúró pé kò ní gba ẹjọ́ yẹn lọ́wọ́ bàbá. Ó dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ ní bàbá ń bú yín ni. Ẹ bàbá lọ ṣàtúnṣe ni bàbá ṣe bọ́ta ló ṣe ṣàtúnṣe yẹn. Ẹ wá sọ fún mi, tó bá jẹ́ pé Wàhábù ó fẹ́ gbọ́rọ̀ sí wọn lẹ́nu ni, ṣé ó máa ṣe bẹ́ẹ̀ yẹn? Ó máa pé bàbá nìlà, ó máa sọ fún wọn pé ẹ níbi tá a bọ́rọ̀ dé yìí, òun ò ní lè gbà á. I'm telling you for free now. I am telling you. So ṣe àwọn tó attack Wahab, on intelligence ló ń bá wọn jà, wọn ò ní làákàyè ni. So gbogbo èèyàn ní ká máa bá jà ń sìn ìtòrí àwọn justice, àbí? It is not done, please. Okay, tẹ bá bẹ̀rẹ̀ sí ní cast máa yín sìn, tó bá ní wò ó mọ̀ fẹ́ wàhálà ẹ̀ tí rí pa àti fọwọ́ ara wa ṣe rárá. Ṣebí lọ́ọ̀yà kan la gbà tó jẹ́ pé spending Àṣànà àti Prime Boy nìkan lọ́ní kọ́ wá interview. If not for this son, ṣé àbí gbogbo àwọn tó ń pè padà bọ̀ yẹn, ṣé gbogbo máa pè wọ́n wá ni? No, ẹ sọ fún mi. So please, let's be patient. The patient dog eats the fattest bone. Àti jàjà dé 12 months, ọdún kan. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa bàjẹ́. Now, kí ni reason tó fi ń bú SAN? Ẹ jẹ́ ká lọ gbọ́ kí wá ṣàlàyé nǹkan tí SAN fi sọ̀rọ̀ yẹn. Ẹ ní sùúrù, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ní sùúrù, ẹ má bínú, mo ń dúró kí kíní yẹn ṣe. Mo ń bọ̀. Kò sí kankan lórí gossip mill. Táwọn sọ pé wà lórí gossip mill. There is nothing there. Ẹjọ́ ta ló ní interview yẹn kó fún mi?
Tí ìyá Mohbad mo rí bẹ́ẹ̀, mo rí ti SAN. Ta ló ní ti SAN? Now, ẹ gbọ́ tí ìyá Mohbad yẹn, kẹ́ka gbọ́.
Ẹgẹ́ ní kọ̀ọ̀kan ṣe anything. Ìgbà tí bàbá ìbàdàn ti sọ final. Ìgbà tí kọ̀ọ̀kan ṣe anything kó jọ ìgbà tó lè ṣe fún mi pé kó lọ church, kó lọ bá mi gbàdúrà, kó lọ sí mosque, kó lọ pray. Ṣùgbọ́n wọ́n á ṣe àwọn ọkọ̀ wọ̀nyẹn. Kò make sense o, ẹ̀ múnú wá ju o. Bí ẹ̀kọ́ bá ti kóun ṣe anything, kò múnú ẹbí yẹn jù. Kò múnú wá ju o. Kò múnú bàbá, kò múnú ìyá jù. Ẹ̀jọ̀ ti lọ gbọ́. Mo bẹ̀ wọ́n, kó jọ, kó release wa. Kó jẹ́ kí àwọn ẹbí wa ká lọ settle. Ẹgẹ́ ní kọ̀ọ̀kan ṣe anything. Ìgbà tí bàbá ìbàdàn ti sọ.
Tí ìyá Mohbad yẹn, ṣe ń gbọ́? Ooo, ẹ jọ̀ọ́, ta ló lè fún mi ní interview bàbá yẹn? Ẹ jọ̀ọ́, fún mi. Ta ló lè fún mi ní interview yẹn? Ẹ jọ̀ọ́, tí bàbá Wahab tó sọ̀rọ̀ yẹn, ta ló lè fún mi? Ibo ni mo ti lè rí? Ibo ni mo ti lè rí? Ẹ but I don't, Sister Comfy ni. Okay, ẹ jẹ́ n pè Comfy. Comfy, okay. I don't have Arifa's number, so I won't be able to call him. Yeah, ẹ jẹ́ n pè Comfy. Mo fẹ́ establish nǹkan kan fún yín bẹ́ẹ̀ ni o. Ṣe ti gbọ́?
Pé mo post ẹ̀.
Comfy.
Ó kọ́ ẹ jẹ́ bá yín check. Ẹ jẹ́ bá yín check.
Ẹ ti gbọ́ nǹkan tí mo fẹ́ àbí? Okay. Yeah. Wọ́n máa bá mi check. Mo yìí ń gbé yín lọ síbi tó pọ̀ o. Ẹ calm down o. Ọ̀rọ̀ yìí wà. Oh, okay. Okay. Ah, okay. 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 Mo ń bọ̀ o. Okay. Yeah. Ẹ máa gbọ́ o.
Injury, whether major or minor, can cause death. Two, whether if somebody is injected, you need to find out the nature of the injection. Whether it was the right injection or application of the wrong what? Injection. And whether such injection can also cause what? Death. Three, whether it is not normal for husband and wife to Those are issues. I'm not the coroner. The coroner will decide. But what is clear from the testimony of Darosha today, which was also contained in the report of the pathologist, is that he sustained injuries on his forearm. I want to pose the question. If the pathology found as a matter of fact that late Mohbad actually sustained injuries, and if Darosha has also confirmed that he sustained injuries, whether such injury is not, and if it's also confirmed that he was injected, injury, whether major or minor, can cause death. Two, whether
Ṣe ti gbọ́? Bóyá wọn tó ń attack Wahab, bí òyìnbó yẹn ò yé wọn ni, kò yé mi. Three major points ni bàbá Wahab sọ. Ó ní Mohbad sustained. Ṣé ń gbọ́ mi? Ó ní Mohbad sustained injury. Ṣé ń gbọ́? Ó ní Darosha confirmed it today in court. Ó ní pathologist náà wọ́n ló sustain injury níbí báyìí. Ó ní Either small injury or big injury, ó ní injury is injury. Wọ́n establish yẹn. Ṣé ń gbọ́ mi? Ó tún wá establish pé, ó tún wá establish pé, ṣé ń gbọ́ mi? Ó establish pé wọ́n gún ní injection. Ó ní bóyá right injection ni o, bóyá wrong injection ni, àwọn ọmọ. Ó dẹ̀ tún sọ the last statement sí pé ó ní wọ́n sọ pé wọn àti Àṣànà máa ń jà. Ṣé gbọ́ mi? Wọ́n sọ pé òun àtàṣànà máa ń jà. Ó ní nǹkan mẹ́ta táwọn establish lé nìyẹn. So ẹ wá sọ fún mi pé tí màá yìí ti jẹ̀bi. Mo rí táwọn èèyàn kan sọ pé injury tó mì ní pé injury tòun àti Prime Boy. Nǹkan tó sọ ní court ni ẹ̀ kò ní sọ pé torí lọ́yà ò wà sentimental bí àkòyè yín. Nǹkan tó bá sọ ní court ni lọ́yà máa sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé kí dàbá bọ̀ court. It is now left for him to go and do more investigation. Ṣe báwa ti ṣe autopsy àti ṣe gbogbo ẹ̀? Ẹ get me? Nǹkan tó bọ́ta nínú court tó sọ, because Darosha was the only person that was interviewed today. Nǹkan tí Darosha dẹ̀ sọ, ṣe àmì kó tó wá sí bọ́ta court bẹ́ẹ̀ yẹn, ó máa wá ṣàlàyé. I will not come out to lie to you. DNA court ìyẹn di 20 something, they are going back. DNA is different from this one. Family court ló ti máa ṣe DNA, and thank God ìyá Mohbad náà ti sọ sí pé òun fẹ́ jẹ́ káṣàná ṣe DNA. So tó bá lọ sí family court náà di 28 àbí date wo mi ìrántí mọ́, wọ́n máa lọ sọ̀rọ̀ DNA ń bẹ̀. Ṣé ń gbọ́? This court is not for DNA. Family court ló ti máa ń sọ̀rọ̀ DNA. Wọ́n dẹ̀ ti lọ sọ, òun lọ ṣe ní kọ́ lọ́jọ́ sọ̀rọ̀ ńgbà yẹn. Ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ ní kò wá resolved. Bọ́ ẹ jẹ́ ká dúpẹ́ sí pé ìyá Mohbad ti sọ pé òun fẹ́ jẹ́ kí Àṣànà ṣe DNA. No, 30th of September is the next coroner inquest. But 28th of September, they are going back to court to conclude about the DNA. So DNA is not in this court. This court is to establish what killed Mohbad. Then tó bá ti establish ẹ̀, we will now take it to high court. Kí ni màá wá bẹ̀rẹ̀? Kí ni a máa ń pè kí ni ẹ̀ náà? Àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ case. Ok, ṣé nǹkan tẹ́ discover ní inquest ni? Ó yẹ jẹ́ ká gbé wá. Ta ló gún lọ́bẹ̀rẹ̀? Ta ló jù sílẹ̀? Ta ló fọ̀bẹ gún? Am I communicating? So this Wahab is not going to talk about DNA at all. Wọn ò ní sọ̀rọ̀ DNA nínú kọ́ọ̀tì. God bless you. Tọ́lá wá ti establish nǹkan tó ṣẹlẹ̀ tán, then we are going to high court for trial. Ibẹ̀ lọ́tún máa sọ pé okay, gbogbo nǹkan tó establish, a fẹ́ discuss ẹ̀. Wọ́n á wá ṣẹ̀ṣẹ̀ sọ pé okay o, Àṣànà ni kán lọ pa pẹ̀lú death by hanging. Ṣe ti gbọ́ mi? So they will never discuss DNA here. On the 28th of September lọ tún padà lọ sí DNA court. 30th of September wọ́n padà lọ fún inquest. Ṣó ti yé yín? Now ẹ jẹ́ ká máa sọ lọ. So àwọn tó ń come for Baba Wahab kò tí ì jẹ̀bi. Tó bá bọ̀tà náà, ká sọ pé àwọn team wa lọ interview lẹ́nìí. Ṣé ń gbọ́ mi? Nǹkan táwọn team wa bá sọ náà ló máa wá bọ̀tà sọ. Ó ní wọ́n ti establish pé there was a wound, bóyá kékeré ni o, bóyá ńlá ni o, wọ́n ti dì mú. Ó ní wọ́n establish pé nọ́ọ̀sì fabẹ́rẹ́ gún, bójá abẹ́rẹ́ burúkú ni o, bójá abẹ́rẹ́ dáadáa ni o, wọ́n ti establish. Wọ́n dẹ̀ ti establish pé ojoojúmọ́ làṣàlà ń gbé ẹ̀mí Mohbad gbóná tó ń bàjà. Ṣé ń gbọ́? So please let us calm down. Now ẹ wá sọ̀rọ̀ kan. Ṣó ti yé yín? Mo sọ fún yín pé mi ìrànyàn lọ. I don't have that time. Anything tá a bá gbọ́, màá wá analyze ẹ̀. Kàwọn inquest or no inquest, I am still coming out to analyse what I see. So bóyá later tá bá rí nǹkan táwọn èèyàn sọ, we can come back up. I will call, máa pe, ẹ jẹ́ kí n pe Gurexi náà kí n tó wá lọ síbi tí mo fẹ́ lọ. Àṣírí kan mo fẹ́ tún fún yín nírọ̀lẹ́ yìí, ṣe ti gbọ́? So ẹ dúró síbí báyìí, mo fẹ́ tún àṣírí kan fún yín ni tó dẹ̀ máa help nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ kí n pe Gurexi, ó dàbí Gurexi wà ń bẹ̀. Yeah.
Hello, hello ma.
Hello, Gurexi, ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, I'm sorry to disturb you, please. I'm on live chat, as quickly as you can, because I did not go to coroner inquest. Please, I want you to please, can you tell us what happened there today, please, if you can, ẹ jọ̀ọ́, because mi ò mi síbẹ̀.
Well, I can, but I will be as brief as I can as well. And then, most importantly, Jerry, màá summarize àwọn nǹkan tí bá lè pick ní sí. The coroner today, it was awesome. Ọlọ́run gba ògo as usual because ẹ mọ̀ pé ó torí pé mo ti gbọ́ one or two things. Ojú tí kálukú àti etí tí kálukú bá fi ń gbọ́rọ̀ tó fi ń gbọ́rọ̀ ó yàtọ̀, àti ojú tí kálukú fi ń rí nǹkan ó lè yàtọ̀. Let my own narrative be my own observation.
No, excuse me, Gurexi, ẹni sùúrù. Gurexi, ẹni sùúrù. No, I am not calling you here to tell us your observation. Tell us nǹkan tó ṣẹlẹ̀.
Observation ni nǹkan tó ṣẹlẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀.
Nǹkan tí mo observe. Nǹkan tó ṣẹlẹ̀, what happened? Now, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Now, lákọ̀ọ́kọ́ níbẹ̀rẹ̀, argument kọ́kọ́ dé because state pathologist yẹn, wọ́n insist pé kó wá, kò tún wá. After be almost 4 months tó ti wá give narrative, 3 to 4 months tó ti wá ṣàlàyé nǹkan, he has refused to show up fún cross examination, and the magistrate, the coroner magistrate, ó tún bá give excuse pé kíní kan kíní kan, àwọn send team wọn lọ sí state pathologist office, director of state pathologist, pé wọ́n rányàn lọ, this pathology is not coming up. And our own lawyer, Barrister Shitu, stood up and argued it out pé wá, it's like we are wasting our time. Or do they think the court is not empowered enough, abi the court has no right láti tí wọ́n bá pè tí ò yọjú? For how long are we going to wait for a pathologist tí wọ́n ti pè látijọ́ yìí pé kó wá sókọ̀ tí ò wá? So if every other person has refused to come, kí ni justification táwọn máa fi sọ pé wọ́n need láti wá? Then wọ́n gbà tó ṣá sọ fún wọn pé wọn ò ní lè gbà ó, àfi kí court kó subpoena wọn, pathologist yẹn àti àwọn witnesses tí wọ́n pè tí ò wá. Let the court take charge, kó subpoena wọn so that they can come or they, as in they can be arrested, detained, and the police will present them the next inquest. So the judge now said pé, well, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣe mọ̀ pé we just gave them one service and one notification, pé now they should give them another charge. If they fail to come, the court has the right and the power láti subpoena wọn, that they will subpoena if they don't come for the next inquest, which was adjourned till the 30th of this month. Now wọ́n yá, wọ́n wá sọ wípé, well, nígbà tí ò ti sí pathologist around, nínú witnesses náà pè, ta ló wà around? Lọ́ọ̀yà wọ́n wá, àwọn ìkan lára àwọn lọ́ọ̀yà wá sọ pé, well, Darosha wà ní court, pé kí Darosha bọ́ sí.
Gurexi, ẹ dúró, mo fẹ́ sáré bẹ̀rẹ̀ nǹkan. Gurex, bàbá mi, ní sùúrù. So gbogbo àwọn tẹ mí pé yàtọ̀ sí pathologist yẹn, àwọn Naira Marley, àwọn Sam Larry ní gbogbo àti nurse làwọn tó ń sọ yẹn, àbí?
Gbogbo wọn ló ń sọ.
Ipe wọn ò wá.
Gbogbo witnesses wọn ò wá, Darosha nìkan ló wá. Dà if Darosha could come, tó yẹ pé wọ́n dẹ̀ publish orúkọ ẹ̀ síta, so every other person ò lè sọ pé àwọn ò gbọ́, because wọ́n serve Darosha in person, substituted And he came. So if Darosha could come, what is stopping the likes of Wunmi, Sam Larry, Naira Marley, what could be stopping them? Àwọn ní justification àbí excuse láti má wá. They have nothing láti jẹ́ kí wọ́n má wá, pé they should be subpoena, pé kọ́ appear, kọ́ wá. So wọ́n ìyẹn ṣá lọ ṣá, wọ́n wá fi di orí ti Darosha. The lawyer, Darosha lawyer, kò fẹ́ kó tì wọnú witness box lẹ́nìí. He was arguing it pé kọ́ má jẹ́ kó wá, and various lawyers, let me say all the lawyers there present, wọ́n wà of the opinion pé kó má padà bí pé àkànṣeré wa tún máa ṣeré lọ, that ah, nígbà tí witness kan ti wà, ẹ jẹ́ kí ó kúkú bọ́ síta so that he can give account of. Lawyer sọ pé kò tí ì ó ní òun ní láti submit written statement ẹ̀ pé kó fi wá. Wọ́n dẹ̀ ní well, kò sí nǹkan kan tí o àwọn lọ́ọ̀yà ṣáà pé well, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ ní inú law, in the constitution, pé in the law, pé ní coroner law, pé anybody tó bá fẹ́ ṣe witness, wọ́n gbọ́dọ̀ submit written statement ẹ̀ before being cross examined. Lọ́ọ̀yà yẹn ṣáà argue back and forth, gbogbo wọn ṣáà argue back and forth. At the end of the day, the magistrate, the coroner magistrate had to call Darosha pé, "Darosha, come jọ, are you okay láti witness lẹ́nu, láti give account of it?" Darosha dẹ́ni yes, bóun wà okay láti give na láti give witness òun lẹ́ni. So the lawyer was dumbfounded though, but at least Darosha jáde, wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, "Are you in your state of mind can give account?" Wọ́n dẹ̀ ní yes. Then the next thing, bóyá enter the witness box. So he swore. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní béèrè. He narrated a lot of things that transpired, that happened, though there were some things that he contradicted himself.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè, bàbá mi. Ẹgbọ́n, ẹgbẹ́nu sí mic.
Àwọn kọ́kọ́ pàdé pé ó ṣàṣàlàyé gbogbo nǹkan tó mọ̀ according to before the court. So inú gbogbo nǹkan tó mọ̀, though even right there, àwọn kọ́kọ́ wà jẹ́ pé yes, ó takora wọn náà quite well, but notwithstanding, àwọn òótọ́ kan jáde ń bẹ̀ because he was asked so many questions.
Kí làwọn òótọ́ yẹn?
He was asked so many
Bàbá mi, ẹ bá wa gbé, ẹ gbé wa débẹ̀.
Òótọ́ tó jáde ni wípé lọ́ọ̀yà béèrè lọ́wọ́ ẹ̀ pé, wá, ìwọ ló wà ní control of, nígbà tó débẹ̀, ìwọ ló wà ní control of òkú Mohbad? Ó ní yes, pé ah, òun lu gbogbo nǹkan tó ṣe, owó ìwọ lọ transfer kìíní kan, since you are the PA. Ó ní ah, ṣé gbogbo yín lọ sí police station? Ó lóun lòun ní everybody ó yẹ jẹ́ lọ police station. Ó láwọn fúnra wọn làwọn lọ pàǹtí, àwọn làwọn lọ pàǹtí pé bàtà àwọn lè dé pàǹtí, kálukú kọ statement even pẹ̀lú Spending. Ó ní wọ́n dẹ̀ ní Spending ò lè lọ, wọ́n dẹ̀ detain Spending. And ó ní according to him, wọ́n náà wà bẹ́ẹ̀ fún 10 hours, but nǹkan tó wá, nǹkan tí èmi rí mú dání bẹ́ẹ̀ ni pé ó ní ìgbà tí àwọn délé, ọlọ́pàá wá. Ìgbà tí ọlọ́pàá wá, wọ́n search, wọ́n ṣe investigation nínú ilé. Nígbà tó ṣe investigation, lọ́yà yẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé, ń gbọ́, fóònù Mohbad ńkọ́? Ó ní ẹ fóònù méjì ni Mohbad ń lò, ọwọ́ ìyàwó ẹ̀ ló wà, pé ìgbà tí ọlọ́pàá wá béèrè fóònù, ìyàwó ẹ̀ fún wọn lẹ́yọ kan. So fóònù ẹyọ kan ní síwá ìmúlẹ̀ fún.
So definitely ó ti establish fún wa mẹ́rin pé fóònù tí ìyá Mohbad sọ pé wá jí, ó wà lọ́wọ́ ẹ̀ lóòótọ́.
Establish wọn nílò àti press ẹ̀ fọ́dà. Ó ní fóònù méjì ni Mohbad ń lò, ẹyọ kan níyàwó ẹ̀ fún ọlọ́pàá. Ó jẹ́ kí èmi mọ̀ pé well, there's àti wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ according to, nítorí ẹlòmíì kan máa ń jókòó lè má gbó. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé was there a fight nínú ilé? Ó ní yes. Ó ní ìjà ọkọ àtìyàwó kó máa rábà pé òun ò dá sí. Ó lóun lọ lálẹ́ ẹjọ́ yẹn. Ó ní 2 a.m. lòún kúrò ńbẹ̀. Ó ní bẹ̀ wọ́n jà. Ó ní wọ́n argue, ó ní wọ́n argue délé ni. Ó ní there was an argument, wọ́n argue délé. So which means the argument tóun sọ, it wasn't an agreement but a disagreement between them. But ibi tí kò fẹ́ kàn nípò Òun ni wípé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Did you hear any content of argument?" Ó lóun mọ̀. Kí ló ó níwájú lòun jókòó sí, ó jókòó síwájú, òun jókòó sẹ́yìn.
Nínú mọ́tò, wọn ò dẹ̀ gbọ́ content of argument.
Ó dẹ̀ gbọ́. He goofed in that area. Jẹ́ pé yes, I was expecting him to at least ó tẹ̀ jẹ́ nǹkan méjì àbí nǹkan kan. That's why èmi àti partner mi kan àbẹ́mi àti ìyàwó mi á lè máa jà kẹsàn-án pé a ní disagreement. Ṣé odi ni wá tà ní sọ̀rọ̀ ni? Nǹkan kan máa jẹ́ bone of contention, nǹkan kan máa jẹ́ issue of disagreement tàbí exchange ọ̀rọ̀ tó fi lè wà prolong for more than one hour. Ṣáà nípa àìbúra wa ni ìyẹ́ àrọ̀ yẹn, ìyẹ́ àsúkè yẹn, ah, kíní kan mu kíní kan. At least there must be something tí wọ́n drag àbí tó jẹ́ pé subject of disagreement. He didn't say anything. Ó lóun ò mọ̀ pé nítorí òun dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó nínú same mọ́tò. Wọ́n dẹ̀ tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ni Mohbad ti fi, ibo ni ó ti fi ọwọ́ pa? Ó dẹ̀ sọ ibi tí wọ́n side, ibi tí wọ́n yà nínú fọ́tò. Wọ́n ní ṣé ó ṣẹ̀jẹ̀? Ó ní ó kàn bleed kékeré, ó ló ń bleed, ó ló ń bleed kékeré. Ó nígbà táwọn dẹ̀ ń lọ, wọ́n ní ṣé ó ń bleed nínú mọ́tò? Ṣé Mohbad ṣé nǹkan kan ṣe nínú mọ́tò pé ṣé ó bleed? Ó lóun ò mọ̀, níwájú lòun jókòó sí. I was like, níbi tí mo jókòó sí, wọ́n ní lù, wọ́n ní instead kí o kúkú sọ pé well, kò sí nǹkan kan, because èèyàn lè máa bleed nínú mọ́tò tá a jọ wà, kó jẹ́ pé nínú bọ́ọ̀sì ni kó jókòó wájú, kèmí jókòó sẹ́yìn, ẹni yẹn máa show uncomfortable sign tí wàá fi wọ̀ rẹ́ à ẹ wá o, ẹ ní first aid. Ṣé ìwọ rò pé injury tẹ ló sustain yẹn ó require kan gbé lọ sí hospital? Ó ní rárá, ó ní kò sí nǹkan kan tó ṣe.
So òun náà sọ pé injury tó sustain kò ní nǹkan gbé lọ sí hospital. Ẹ máa sọ lọ.
Ó ní kò ní nǹkan gbé lọ sí hospital. Wọ́n ní sọ fún first aid, ó ní kò require more any treatment, pé bí kéèyàn kàn ó ní first time bọ́yẹ̀ tó máa ní téèyàn lè tó lè ní cut, pé so ó máa èèyàn lè ní cut, pé ìyẹn kọ́ ni ìyẹn injury kò believe kó lè pa, pé torí gbà táwọn délé pé he was okay, pé ah, òun dẹ̀ sọ pé òun lọ́wọ́ náà kàn ń bínú pé ah, why Prime Boy tó ṣe mí léṣe, ẹ̀dẹ̀ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. Òun náà kàn ní kó calm down. Ó náà dẹ̀ kúrò bẹ́ẹ̀ 2 a.m. Nígbà táwọn délé, òun fi wọ́n lẹ̀ sílé. Wọ́n ní à ń pe fóònù ẹ̀ ní àárọ̀ Monday 11, òun pè bí ẹ̀mẹ́ta, ó ní kò gbé, ó ní kò gbé. Wọ́n wá ní à, ṣé o ní discussion, o máa ní discussion pé tó o bá pe fóònù ẹ̀, ṣé o lè pè ìyàwó ẹ̀ ni? Ó ní òun, ó ní Mohbad is my brother, pé I relate directly to my brother. Ó ní òun relate directly pé ó ní later lòun pe àdúrà. Ó dà pé ó ní wọ́n ọ̀rọ̀ mẹkáníìkì kan ló wọ́n ní láti mẹkáníìkì. Ó ní mẹkáníìkì òun fẹ́ wá ṣe mọ́tò Mohbad. Ó lóun ní láti pe àdúrà nígbà tó òun rí pé Mohbad ò gbé fóònù, pé wò, mẹkáníìkì ń bọ̀ o, kíní kan kíní kan, tí mẹkáníìkì fi gbé mọ́tò lọ. So another thing ni pé he established the fact that pé mọ́tò Mohbad ni wọ́n gbé Mohbad sí nígbà tí wọ́n sọ pé Mohbad is dead, kì í ṣe mọ́tò.
So kò ṣe mọ́tò neighbor náà. Mo fẹ́ béèrè kankan. Wọ́n ní wọ́n sọ pé Prime Boy sáré, wọ́n ní dàrú sọ pé Prime Boy sáré lọ ní ibi tó ti jà yẹn. Kí ló
Ó sọ bẹ́ẹ̀. Ó ní nígbà tí àwọn lọ yọ owó, ó lóun kàn ń wò lọ́ọ̀kan pé Mohbad ń bá Prime Boy jà, pé òun rí lọ́ọ̀kan. Ó nígbà tí àwọn máa fi approach tibẹ̀, ó ní Prime Boy ti kúrò níbi tí Mohbad wà, pé ah, Mohbad wà ń bínú pé àwọn wá lé Prime Boy lílé tẹ́ ẹ lé wọn ló sá lọ síbi stage, still within the premises. Kí ló dé tẹ́ bá léyìn ẹ̀dẹ̀ lọ bá mi tó sá sí within the premises lórí stage? Ó ní torí tóun bá wà ń bẹ̀, Mohbad, Prime Boy ò tó bẹ́ẹ̀ láti bá Mohbad jà, pé nítorí ó mọ òun kìíní kan, ẹ mọ ọ̀rọ̀ àwọn ọmọ yẹn pé kìíní kan kìíní kan wẹ́ ẹ̀yin lẹ́jọ́ mọ̀ tí tèmi nǹkan tèmi kàn wà interested, kí ló pa Mohbad? Kí ló pa Mohbad? Ó láwọn lé lọ, àwọn ṣe kíní kan, àwọn ṣe wéwẹ́. Ó ní Prime Boy wá àbí Mohbad wá kí báwọn pé wá ìjẹ́ ṣe lè jẹ́ kí Prime Boy sáà tó ṣe lè lọ kíní kan, pé èèyàn ṣe òun àti èèyàn ṣe òun lè ṣe àbí kíní kan. Ó ní bàbá, ó ní wọ́n kàn, ó ní àwọn kan bẹ̀ pé kó calm down, kó calm down, kó calm down. Ó wọ́n tún wọ́n wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ́n jà, ṣé ìsàkíyèsí.
Ẹgbọ́n, mo fẹ́ confirm kankan. Wọ́n nígbà tí Prime Boy rí Darosha ní inquest, wọ́n ló sá lọ. Ṣé lóòótọ́ ni?
Darosha,
No.
Kò sá lọ bí kankan. Prime Boy, Jerry Prime Boy, ìgbà tí Prime Boy dé, Prime Boy gan inú mọ́tò ló wà. Prime Boy wò bọ́lẹ̀ àti bá rí first session tí court tí magistrate yẹn ti ní ẹ jẹ́ ká lọ recess 15 minutes. Àti parí first session, ó ní ká lọ fún 15 minutes. Nígbà tí èmi ti notice pé Prime Boy wà nínú mọ́tò, Spending wà nínú ilé, mo dẹ̀ rí Darosha náà, ó wà nínú ilé. Àwọn tó mo rí láàrán pé wọ́n wà, everybody wà nínú ilé. Where is Prime Boy? Prime Boy ò sílé. Mo ní nọ́mbà Prime Boy. Nígbà tí session yẹn ṣe tán, I had to call Prime Boy. Níbo ló wà? Ó dẹ̀ wọlé wà bí wà ní ìtò tó kò sí seat nínú ilé o. It was filled to the brim. So ó dẹ̀ pé Prime, ó dẹ̀ pé Prime Boy, "Prime Boy, come inside now. Ṣé mo wá witness nǹkan tó wá gbọ́ nǹkan tó fẹ́ sọ so that you know." Yeah, Prime Boy was present and he did wonderfully well. I won't take that from that Prime Boy lawyer. He did wonderfully well, very, very well. He took the inquest like a trial proceeding, like a trial proceeding ló ṣe ṣe. Now, nígbà tí mo dẹ̀ mo pe Prime Boy, kò pẹ́ ní Prime Boy dẹ̀ wọlé ló dé. So kò sígbà tí Prime Boy rí, kò sígbà tí Darosha rí Prime Boy tó sá lọ. As far as I know, as far as I know, èmi ò sí lára àwọn tó lè rí nǹkan kó parọ́ mi ń sàsọdùn. I don't add.
Ok, wọ́n sọ pé gbà tí wọ́n ní ìjà yẹn ni wọ́n ní ìjà tó jà ní Kòròdú. Ok, mo ń bọ̀, máa pè yín padà Durex.
All right.
So ẹ wo náà, kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí ẹ, because ẹ síbẹ̀, so ẹ.
Yeah, mo ṣẹlẹ̀ kò tọrọ.
Bẹ́ẹ̀ni.
I will be straightforward with you. The koko of the matter is going to the coroner inquest. Government has been able to prove to you that àwọn sáwọn àwọn kan láwọn initiate coroner inquest. Ọlọ́pàá náà sọ fún yín pé àwọn kan láwọn gbé lọ coroner inquest. Àwọn ti gbaṣẹ́ débì kan. They were trying to pass a message. And it is because they thought it is one of those cases they can just let it go because Wọ́n náà manipulate, wọ́n rí pé àwọn tó wà ní case gangan, àwọn tó yẹ kó tọ́ mọ́lẹ̀ gbogbo bí ẹ̀ka, wọ́n rí pé even family, brother, uncle, wife, everybody, ọlọ́pàá ọdún òótọ́.
Manipulate tàbí.
The only òótọ́ tí ó kọ̀ kù ní pé a máa sọ pé ọlọ́pàá Nàìjíríà máa ń ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bá fẹ́ ṣiṣẹ́. At a point tọ́lọ́pàá Nàìjíríà máa fẹ́ ṣiṣẹ́, wọ́n máa go, sometimes they will go rogue, they will apply torture, but ó ti dé stage yẹn pé wọn ò lè torture gba àwọn suspect. Tó bá yẹ pé ẹ kọ́ mú òótọ́ jáde láàárín ẹnì sọ́la, ẹ ọkọ̀ ní sọ fún yín ní, but ṣé ẹni tó bá wọn oṣù 5 dání náà máa lọ torture àbí náà máa náà fẹ́ go gàgà? And then ibi tí wọ́n ti rò báwọn ti play smart, òun làwọn ti ń gbé òótọ́ ẹ̀ jáde, because at the end of the day, I was able to do my own discreet investigation. My life was at serious risk yesterday.
But Yomi, don't say a lot. You see these people, when you say a lot, they will strategize. They will go and I know how they work. So yeah, so when you are saying, ẹ máa sọ lọ.
Strategize bẹ́ẹ̀ sọ wọ́n ní strategize nítorí pé gbogbo ibi tí ẹ ṣe ń wó òun lóhùn, gbogbo ibi tó rò pé tí gbogbo ẹ ṣe sọ̀rọ̀ lọ, gbogbo yóò lọbẹ̀ náà. Wọ́n rí pé ẹ lọbẹ̀, wọ́n rí strategize gbogbo jẹ́ ká máa dà wọ́n rú. Wọ́n kàn tún fún yín ní wọ́n kàn play mind game.
Okay, wọ́n lè ti sọ already. Okay, bọ́dá Yomi, ẹ wà open fún wa ń gbà wọ́n lè ti sọ̀rọ̀. Ó yẹ bá wa sọ síta. Kí ló ṣẹlẹ̀ lánàá?
The kókó of the matter is this: estate tí Mohbad ń gbé, if they are going to be honest, and I have to be honest with you, all of them, they have the same prototype building kọ́nà ní gbogbo ẹ̀. Tí ẹ bá lè sọ pé kọ́ lọ, tá bá ṣí ilé méjì, mẹ́ta, mẹ́rin, ẹni pé the same thing ní gbogbo ẹ̀. Interior gbogbo ẹ̀, the same place ni wọ́n fi kámẹ́rà sínú ilé, níta the same place. Wọ́n lè jẹ́ kó yé mi wípé gbogbo àwọn cameras yìí kò ṣe ní ilé oníkálukú ló store sí. Estate yẹn ní central storage. So gbogbo iṣẹ́ tó ń ṣe yìí, I am telling you on my honour, tá a bá wádìí dáadáa, they will have to question the head of the security and ẹni tó wà in charge of IT and CCTV of that estate. Ibẹ̀ ni wọ́n rò pé ọgbọ́n yóò lè dé, because ọlọ́pàá máa débẹ̀, wọ́n á rí báwọn ò rí kámẹ́rà tó tọ́, because conduit ni àwọn tó wà nílé yẹn. Ẹni pé tó wà níta bí abẹ́ staircase yẹn náà níta lé Mohbad, ẹni pé ẹ lè rí wáyẹ̀, conduit ni.
So tó bá ti tú kámẹ́rà lọ, tó ti tú kúrò, ẹ lè rí wáyà tó wà nílé. Ipò tẹ bá rí tó wà nílé, wọn lọ ti tú kámẹ́rà lọ. Tó bá béèrè lọ́wọ́ anybody tó wà nílé yẹn pé, "Madam, ọ̀rẹ́, uncle, níbo ni kámẹ́rà tó wà ń ta yẹn tá a bá tiẹ̀ rí sínú ilé, níbo ló store sí?" Wọn náà wò mọ̀. Ṣe fẹ́ náà ẹ fẹ́ yí wọn lọ́rùn sọ pé kọ́ lọ́ mú wá ni? Ọlọ́pàá náà máa conclude lọ́kàn àwọn pé
Kò sí kámẹ́rà.
Wọ́n ti palẹ̀ mọ́ gbogbo ẹ̀ pé wọ́n tẹ̀ ti palẹ̀ mọ́ ibi tí àti kámẹ́rà nílé o àti ibi tó store sí, because it's always a machine tó ní hard disk. Opinion a regular police officer nìyẹn pé ibẹ̀ ni wọ́n dẹ̀ ti kó kúrò lẹ̀. So tí ẹ bá máa pa anybody nínú ilé yẹn, tẹ́ni wọ́n fi lè kó, wọ́n bí lè pé àfi tá a bá máa lọ àwọn ilé ìpa tó bá ti lọ sọ́sọ́ mi kọ́, ṣé káwọn máa wá nǹkan tí ò sọnù kiri ẹ tí you understand?
Meanwhile, nǹkan tẹ̀ ń sọ fún wa nísì pé general kini kámẹ́rà yẹn ó wà lọ́dọ̀ àwọn kọ̀ǹpútà estate yẹn tó máa ń record ẹ̀.
Exactly, that is what I was told. Tó bá jẹ́ lọ́ni bójú òótọ́ ni, we should go ahead and investigate. Ṣé ẹ gẹ́sì mi? Ṣé ti understand? So ìyẹn la máa bẹ ìjọba àti ọlọ́pàá. Irú eléyìí sì, gómìnà ò gbọ́, ó lè má bọ̀. He doesn't know the only ọ̀tọ̀ ni tí gómìnà tó máa sọ fún gómìnà.
Bọ́dá Yomi, ẹ jẹ́ kí n bi yín kankan. Ṣé ẹ lè bá wa dé ọ̀dọ̀ governor?
Kò síbi tí a lè dé. Gbogbo kíní ṣẹfẹ́ kò tọrọ, ẹ jẹ́ ṣàlàyé fún yín. Òótọ́ ọ̀rọ̀ lè ní ká má sòun. Àwa side bíi a láti fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Àwọn side ibẹ̀ yẹn, wọ́n ti hùwà àbàjẹ́ naturally gan. Tó bá ti ẹ̀rẹ́ anybody lónú gọ́ọ̀mẹ̀ntì, wọ́n máa lọ́ra ràn wọ́n lọ́wọ́ ni, bóyá tó lọ́kọ̀jọ wà. Ṣùgbọ́n tí àwọn ọmọ ṣe ń jà yìí sìn, táwa náà bá táwa ní èèyàn míì tó náà lágbára bẹ́yẹn, tábẹ̀ sọ pé adé iná ẹ̀ gbà wá, ìyá ló fi jẹ wáyé, tẹ́ni yẹn náà bá dúró tó ń fún gómìnà, tó ń fún president lọ́rùn, tó ń fún national security adviser lọ́rùn, wọ́n á pera wọn pé ṣé lẹ́yìn àwọn pípọ̀ máa fa wàhálà káàkiri ni. Nítorí pé lábẹ́ bó tilẹ̀ òkú rí fún yìí sòótọ́ fún yín, lára bí ta ti lè rí òótọ́ gidi tó máa sáré dá wa lóhùn, òun lèmi tí rò lọ́kọ́ ara mi sọ pé tí bá sọ, tẹ bá dúró tì mí, but I'm ready to do it.
Ẹ sọ, àdúró tì yín. Kí lẹ fẹ́? Ẹ sọ ká gbọ́.
Tára bá ní èmi jù, ṣé ìgbọ́dọ̀ mi? Tára bá ní èmi jù, estate yẹn, irú ìpàdé ta ṣe ń wájú kóòtù yẹn, a máa protest against estate yẹn. A máa CDA wà bẹ́ẹ̀, gbogbo àwọn tó wà nílé yẹn, wọn ò lè síbi kan náà, torí tó bá fi lè bò ohun tí ẹni tó kọ eléyìí sínú ilé Mohbad tó bá máa ṣẹlẹ̀ nínú ilé wọn, bó ṣe máa bò nìyẹn. Ìdí tí gbogbo àwọn neighbor, àwọn tó ní lébẹ̀ yẹn àti neighbors àtàwọn tó ní lébẹ̀ kọ́ wọ́n pé ẹdúró náà, tó bá jẹ́ pé lóòótọ́ ni Yomi Fabiyi sọ, tá lè jọ mọ̀ pé kámẹ́rà ló lẹ́mi, central storage ló wà. Kámẹ́rà ní oníkọ̀ oníkàlùkù kọ̀ ní ntọ́ fi ń dàmọ̀. Gbogbo kámẹ́rà nínú oníkàlùkù wọn lò, eléyìí ló sọ síbi. Dájúdájú, tó bá jẹ́ pé lóòótọ́ ni kámẹ́rà ló lé Mohbad ṣiṣẹ́, ó ti máa ṣiṣẹ́ ni. So nísìsiyìí tó dẹ̀ ti sọ́ọ̀sì, ẹ má kó má sọ estate wa lẹ́nu o. Ẹni ẹ ṣí security ṣé ẹ máa CDA, ṣé ẹ rí gbogbo protest tó fẹ́ gbé wá síwájú lé wa yìí? Ẹ tètè pé ṣí security àti IT guy, ẹ jọ kí lẹ mọ̀ ń pa ohun tó ṣẹlẹ̀. Ibẹ̀ lọ́ba ti ní pé àṣà ti fi ikú sọ ilé tó tó bá pa ọmọlé bẹ́ẹ̀ ṣe máa gbowó lẹ́yìn tẹ́ máa ṣe rè. Ó wá jẹ́ ẹ̀rọ ní ojú òótọ́ ni. Táwọn bá tẹ́mi bá ṣe gbé protest lọ́bẹ̀, ṣé ẹ ti mi tí mo ti kọ́ fún council chairman, tí mo ti kọ́ fún DPO, wọ́n á mọ̀ pé òótọ́ ni mo sọ. Ok, mo ń parọ́ ni mo ṣáà ti gbé protest wá. Wọ́n ní kámẹ́rà àdúgbò Mohbad ṣiṣẹ́, wọ́n dẹ̀ lọ sọ central ibi tó máa kọ́ wọ̀ ní pé ṣé central àbí kò ṣe central. Wọ́n á ní ẹ kò yẹ kí n mọ̀ torí mi ò gbénu lé yẹn ní ìnílé bẹ̀. Tí mo dẹ̀ bí mo yá mọ̀ pé dájúdájú lára àwọn tó ṣetán àti sòótọ́ kò fẹ́ fi estate yẹn kọ́ bá tiẹ̀ sọ pé estate àwọn ń bo mọ́dúrà àbí wọ́n fọ́ kọ́bà. Kí ni reason àwọn ṣe ṣerú ẹ̀? Tó bá ti lè gbà kírú ẹ̀ lọ, dájúdájú ó ń bọ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ àwọn nìyẹn. Ẹni tó wà ní kíní yẹn, ó máa ṣerú àwọn tí bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀. Kí wàá ní kí ni security ibi? As a matter of fact, ibi tí mo gbọ́ dé, tí mo ṣèwádìí mi dé, máa yẹn jẹ́ kó yẹ mi pé àníṣe Mohbad ó wà nínú WhatsApp group àwọn tó nílé, tó ń jẹ́ pé landlord nínú estate yẹn, pé bọ̀ ó lè máa jẹ́ ilé tó wà nínú ẹ̀yẹn ni o. Ó dà kó ṣe ra ilé nínú estate yẹn. Tó ti yẹ kó mọ̀ sọ pé ìdí tó lè fi wà bẹ́ẹ̀ nìyẹn, torí òun náà wà bẹ́ẹ̀, pé tenant ẹni tó wá gba room kan àbí tó gba kíní kan kò lè sí bẹ́ẹ̀. Ó ní sọ ká ṣèwádìí yẹn, ká fẹsẹ̀ múlẹ̀ kí ni ìdí tó fi wà ní WhatsApp group yẹn. Tó bá dẹ̀ fún òun lò kò yẹ òun, ṣùgbọ́n ká tọ́ pípé ẹ̀, something is fishy.
It's like ó nílé bẹ̀yẹn, bóyá ó ti ṣẹ̀rá ni o, àbí kò tí ì parí ẹ̀tọ́ ni, àbó ṣẹ̀rá nínú ilé yẹn tuntun ni o. Ó dẹ̀ ń wo pé òkè, kí ló ń ṣẹlẹ̀, wọ́n ti gbé wọlé síbẹ̀. All these things are very germane. Kó má jẹ́ pé ilé yẹn gan wọ́n ti ṣe kí ni, wọ́n ti ṣe train by bàtà fẹ́mi ẹ̀ pé òun aláṣìírí à nídìí ilé yẹn, wọ́n máa mú lọ. Kẹ́ni ẹ̀ dẹ̀ báyìí pé òun ló kúkú mọ gbogbo tó wà bí òun ló fi tó nílé. Gbogbo yẹn ni mo ti ṣàwádìí ẹ̀, mo jẹ̀ pẹ̀lú mi lẹ̀ níbi tí mo jókòó sí lánàá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lára wọn ṣọ́ọ̀ṣì ni ó fẹ́ mú mi, ó fẹ́ fi gbogbo ẹ̀wọ̀n mi. Ó dẹ̀ yẹ ká pàdé lára àwọn tí ó tó wà ń dìkìní yẹn. Ṣé àwọn pàtàkì máa fi contact onítọ̀ tẹ́mi ti tọ́ ti rí pé mi jáde kúrò níbi tí mo á tọ́jú sí dọ́jì sí, tọ́ ti rí mi ní gbàgede, wọ́n ti monitor mi. Màá send screenshot yẹn sí. Wọ́n sọ fún ẹni yẹn pé so ní ìṣẹ́jú àyà o ti fẹ́ gbogbo ọ̀rọ̀ tá a jọ sọ ibi tó mo ṣe bóyá máa park síwájú estate, bó bẹ́ẹ̀ mi ṣe máa gbé ọ̀kadà tó máa gbé mi wọlé. Wọ́n dẹ̀ sọ gbogbo ẹ̀ torí àjọ sọ lórí fóònù. Wọ́n dẹ̀ sọ fún, wọ́n dẹ̀ sọ plate number ẹni yẹn fún, wọ́n sọ gbogbo ẹ̀ fún. Iṣẹ́ nìyẹn kọ́ sá pé yéè, mi ò wá mọ́ ikú rẹ o. Nígbà tó tún yá, mo ní nọ́mbà wo ni wọ́n fi message yẹn? Èmi kọ́ ṣètò àti fèsì wọn máa jáde sí títì, mo lè jáde sí títì. Nígbà tó máa di nọ́mbà báyìí, bó ṣe ń send nọ́mbà sí mi ló tún sọ fún pé ó tún send message pé torí pé ó máa padà kó bá rẹ̀ ara ẹni, ó tún send nọ́mbà wá sí ẹni ohun tó ń wá kó máa rí. Àwọn boys wá ti wà nù estate, ó yẹ ìjọba lọ́bẹ̀. Mo dẹ̀ sọ fárábìnrin yẹn, mo ní don't worry, gbé mi wọ ibẹ̀, wọ́n máa tún tẹ̀lé mi wá náà, jẹ́ kó jáde kó wá pé yóò fẹ́ yìnbọn ni o, ó yóò fẹ́ fi mi lọ́rùn, jẹ́ kó sì sún gbé mi náà, èmi náà fẹ́ fún àwọn wọlé ni. So it's not easy to put your life on the line for that. Ṣé mo yẹ kí èèyàn máa sọ fún àwọn èèyàn tó máa tẹ̀lé yàn lọ? Ẹ bá wọn tó tẹ̀lé mi lọ.
Bọ̀dá Yomi, ẹ má worry, èmi àti yín máa sọ̀rọ̀. So tá bá ti sọ̀rọ̀, tá bá ti conclude, then I will come back and.
Ṣé mo máa sọ ní pé gbogbo èyí tí mo sọ sí, these are serious and heavy shit. Tí nǹkan bá ṣe mí àbí tó bá ṣe source mi yẹn, àwọn gbogbo àwọn tó wà nílé ní àsìkò tí mo bá dìbò yẹn, wọn ò gbọdọ̀ yé. They should be held responsible àti security estate yẹn.
Bọ̀dá Yomi, ẹ jẹ́ kí n sáré confirm kankan, ẹ jẹ́ kí n sáré confirm.
CCTV estate yẹn.
Ẹ jẹ́ kí n sáré confirm kankan again. Mo fẹ́ clear no lọ́wọ́ yín, mo ti fẹ́ confirm kankan. Bọ̀dá Yomi, mo fẹ́ confirm nǹkan tẹ̀ sọ́n sí ni pé CCTV tó wà nínú ilé Mohbad àti tìta, inú central kinní kan ló ń lọ, àbí?
Tó yẹ ní kẹlọ corroborate ní tó ṣẹlẹ̀ ní pé evidence pé ibi tó ń lọ gangan yẹn, central yẹn ni mo kọ́kọ́ fẹ́ gbà lánàá.
Wọ́n fi wá da gbogbo ẹ̀rú fún yín.
Owó ńlá lọ. Ṣé ẹ gẹ́gẹ́ mi? Ó ti wò ó pé ó jẹ́ kí n lọ yá owó yẹn.
Ẹ ní ya.
Màá gbé owó yẹn lẹ̀ kẹ́ni yẹn. Àṣé ẹni tá tiẹ̀ ń lọ béèrè kan lọ́wọ́ ẹ̀gbọ́n ọ̀tá ni. Ẹni yẹn gangan ni ìwà tí ìwà fojú kàn. Kó má jẹ́ pé ẹni yẹn tó ti book mi ta fẹ́ meet, òun gan ló mú sẹ́mi lẹ̀. Àti ẹni. So life ẹni yẹn ó wà in danger. Èmi mo ti wà láàrin ogun lánàá yẹn, mo ti wà láàrin ikú yẹn. Mo ti wò pé whatever it is, mo kàn láàrin èmi àti mo message bàbá Mohbad, mo dẹ̀ message àbúrò mi, ọmọ ìyá mi, pé nǹkan tó ṣẹlẹ̀ rèé, whatever tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ilé tọ́ra àbúrò pa mi wọ́n, no pressure, because when I was gonna go, risk tí mo fẹ́ gbá kí n sọ fún yín òun ni pé nígbà tẹ́ni yẹn ti ń bọ̀, ó máa dúró síwájú estate ẹ̀. Ibi tẹ́mi wà, last sim location mi, mo fẹ́ yọ SIM card mi méjèèjì. Tí bá dẹ̀ ti yọ SIM card mi méjèèjì, I'm off radar. Mi gbọ́dọ̀ fílẹ̀ nu phone, wọ́n sì lè máa track mi. Lára àwọn tó náà pẹ̀lú àmì náà, wọ́n try àwọn fẹ́ mọ bóyá ń lọ, mi fún wọn ní information. At the end of the day, they were able to bug my WhatsApp. So tọ́lá arábìnrin yẹn sọ pé ọ̀dọ̀ òun kọ́, pé ọ̀dọ̀ mi bí nǹkan ṣe ń bọ́lẹ̀ sọ́dọ̀ mi ni wọ́n rí. Mo dẹ̀ wo WhatsApp mi, mo ní it's kò link to any device. Ṣọ́ọ̀tì clone ẹ̀ ń bò mí ni, and that means mo lọ́lẹ̀ fi clone WhatsApp mi. Mo ò lè chat wọn lórí WhatsApp. Mo dẹ̀ fẹ́ tẹ̀lé ẹni wọlé kí n yọ SIM card mi. Tí wọ́n dẹ̀ tẹ̀lé wọ anywhere, ó ṣe láwọn boys òun sì wà nù ẹ́ kíní yẹn tó bá yanjú mi bẹ́ẹ̀ ni mo fi sọ pé mi lọ. But I was ready tó fẹ́ mi náà lọ lásán. Ṣé ẹ get mi? But ẹni yẹn kò lè fẹ́ mi ara ẹ lẹ́ẹ̀torí is at stake. As a matter of fact, kí n sọ pé ẹni yẹn ò lè lọ báyìí. Tó bá ó yìí lè jẹ́ pé ẹni yẹn gan a máa láti máa láti gbé jáde kúrò Nàìjíríà. Àṣírí ẹ̀ mo sọ fún yín torí mọ̀kọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la. Mo ṣe sọ ńlẹ̀ sí. So àwọn tó jẹ́yàn tèmi náà ti sìn wọ́n rí nínú ìjọba, níta, nínú ayé, nínú They should know that mo ti lọ fọwọ́ mi fa. Tọ́ba dẹ̀ wò ó, wọ́n jẹ́ kọ́ fi mí castos. But àbí àwọn èèyàn ò gbé.
Bọ́dáyọ̀.
You understand?
Ẹ jẹ́ kí sáré ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Bọ́dáyọ̀ mi, ẹ sọ statement kan gbàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ ní number one, tá a bá fẹ́ get justice, ká fi èèyàn mímọ̀ sọ̀rọ̀.
Ó wà important.
Mo wá fẹ́ sọ fún yín lẹ́nìí, kò jẹ́ kí n sọ eléyìí fún yín, but màá sọ fún yín lẹ́nìí. Ṣé ìgbà tá a bẹ̀rẹ̀ justice, ṣé ń gbọ́ mi? A ti ṣe justice yẹn lọ, ṣé ń gbọ́ mi? Ó ní very big person kan l'Ábùjá, mi ní sọ orúkọ ẹ̀, ó súnmọ́ presidency gan, very top person, mi fẹ́ sọ èèyàn tó ga gan ni, ṣé ń gbọ́? Ẹni tó fẹ́ mú bàbá lọ síbẹ̀, wọ́n ti bá sọ̀rọ̀, wọ́n ti ṣe nǹkan tí mo ṣe ń sọ pé every time, ẹ jẹ́ ká máa wà nú ẹ̀mí ẹ̀yin tẹ́ ń wò mí, because ṣẹ́rí, we are not fighting flesh now, we are fighting principalities and powers. Bọ́dá Yomi, wọ́n ti bá bàbá sọ̀rọ̀, ẹni yẹn ti bá bàbá sọ̀rọ̀, ó dẹ̀ ní kọ́pọ̀ òun já báyìí báyìí, òun á lè sọjọ́ tó máa wá. Ṣé kí ṣọ́ọ̀kì tó bá gbé fóònù yẹn bí yóò ṣẹ̀ṣẹ̀ gbé lénìí, kò gbé fóònù bàbá mọ́. Ẹni tó fẹ́ mú lọ sọ́dọ̀ bàbá kò gbé fóònù anybody mọ́, ó kàn blank wọn síbẹ̀. Mo sọ fún yín pé private autopsy tó ṣe, bọ́dá Yomi, èèyàn mẹ́ta lọ́lọ́bá, gbogbo wọn sọ pé àwọn ò fẹ́ wàhálà ìjọba. Kí la tún fẹ́ ṣe lẹ́yìn ká máa gbàdúrà? Bọ́lá ó ṣe ń tú àṣírí, tó ṣe ń jẹ́ kí ìyá Mohbad kó kọ̀yìn sí wọn, bẹ́ẹ̀ náà làdúrà náà ṣe máa kọ̀yìn sí wọn, tó máa sọ nǹkan tójú ẹ̀ rí. Àyè máa gbé gbogbo ìgbésẹ̀ tẹ́ni ká gbé yìí o. Mo kàn ń sọ fún yín ni pé.
Gbogbo wọ́n tú àṣírí, wọ́n sọ̀rọ̀ àyà, mo ti ṣe case dáadáa. There is something they call ESC. Ṣé ẹ gbọ́dọ̀ mi? Case tí mo ṣe last is not between myself or Baba Ìjẹ̀ṣà versus Ìyábọ̀ àbáwọn princess. Gbogbo ni pé àwọn yẹn ló ń lọ ẹsẹ̀. Wọ́n kàn fi àwọn tó wà alágbára tó wà ní case yẹn, wọ́n kọ́ bọ́dí àwọn yẹn, òun fi ń gara kóun lòun wà ní díẹ̀. Mo fọ́ náà bàbúrà, kò sí àwọn èèyàn síbẹ̀. Àwọn díẹ̀ díẹ̀ tọkọ̀ ò pé káwa náà ló lẹ́kù tó ṣẹlẹ̀ yìí, káwa náà rìn sí i, bóyá àwọn oní tíátà márùn péré kan pẹ̀lú ọ̀gá onímọ́tò kan gẹ́gẹ́ sí mi, nítorí tó ti papọ̀ láàrin wọn, ó tún bàbá tí ẹni yẹn ẹ̀ tí understand.
Bẹ́ẹ̀ni.
The kókó of the matter is when the system ni tẹ́bá pè níjọba ẹ̀ tí fẹ́ ẹ̀ understand it. When the system is looking at a case,